Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà Ibrahim Gusau ló ti sọ ọ́ di mímọ̀ pé àfojúsùn àwọn lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles àti Super Falcons ní láti gba àwọn ife ẹ̀yẹ gbogbogbò ní ilẹ̀ adúláwọ̀ àti láti máa dábí ẹdun rọ̀ bí òwe níbi àwọn ìdíje gbogbo lágbàáyé. Gusau, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe àgbéyẹ̀wò àwọn ohun tí àjọ NFF ti gbé ṣe sẹ́yìn láàrin ọdún kan, ó ní pé àjọ NFF ló ti ń ṣiṣẹ́ takuntakun láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ rí ọwọ́ mú níbi àwọn ìdíje gbogbo tí wọ́n bá ti lọ kópa lórúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe ìlérí pé àjọ náà yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ẹ̀ka tó ń rí sí ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ fún ife ẹ̀yẹ àgbáyé 2026 FIFA World Cup àti láti jáwé olúborí lọ́dún tó ń bọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Cote d'Ivoire, tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ní orílẹ̀-èdè Morocco níbi ìdíje WAFCON. Lákòótán, Gusau ṣe ìlérí pé àjọ NFF yóò máa sa gbogbo ipá láti rí pé àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n rí ọwọ́ ìtọ́jú ṣáájú àwọn ìdíje náà. Òun ní lára ìgbésẹ̀ náà ni bí àwọn ṣe ṣe àgbékalẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ méjì láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique nínú oṣù tí a wà yìí. Ògbóǹtarìgì abẹ̀ṣẹ́kùbíòjò tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ featherweight Barry McGuigan ló ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà heavyweight Anthony Joshua láti má lọ kojú akẹgbẹ́ rẹ̀ abẹ̀ṣẹ́kùbíòjò Deontay Wilder lásìkò yìí, ṣùgbọ́n kó máa lé àwọn ife ẹ̀yẹ bàǹtẹ́ tó jẹ́ ojúlówó lágbàáyé. Ìjà láàrin Joshua àti Deontay Wilder ló jẹ́ ọ̀kan lára àwọn ìjà tí gbogbo ènìyàn ti ń fi ojú sọ́nà fún láti wáyé níbàámu bí àwọn abẹ̀ṣẹ́kùbíòjò méjì náà ṣe ń rò pé àsìkò ti tó láti bá ara wọn jà lẹ́yìn tí wọ́n pàdánù àwọn bàǹtẹ́ wọn sẹ́yìn tó ṣeéṣe èyí kí wọ́n má rí gbà padà mọ́. Barry McGuigan, ẹni tó sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn ẹ̀ṣẹ́ kíkàn pé ó dára bí wọ́n ṣe tẹsẹ̀ dúró lórí ìjà náà látàrí ìdúkòkò sí Anthony Joshua. Ó ní tó bá jẹ́ òun lòún jẹ́ alámòjútó fún Anthony Joshua, òun yóò gbà lámọ̀ràn láti má kojú Deontay Wilder lásìkò yìí, torí Deontay Wilder òun ló jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò tó ní àwọn agbára àjèjì kan lọ́wọ́ èyí tó lè gbé alágbára ṣubú láti ọwọ́ ẹ̀yìn. Kàkà bẹ́ẹ̀, kí Anthony Joshua máa fi ojú sọ́nà láti máa gba bàǹtẹ́ tuntun lágbo ẹ̀ṣẹ́ kíkàn. Ọ̀kan lára àwọn alátìlẹ́yìn abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua, Eddie Hearn, ló ti wá sọ ọ́ di mímọ̀ fún àwọn ènìyàn lágbo ẹ̀ṣẹ́ kíkàn pé àfojúsùn Anthony Joshua ní láti bá Deontay Wilder jà, àti pé ẹ̀kọ́ ló ti ṣe ojú mímu pé Anthony Joshua yóò máa bá ẹnìkan bí abẹ̀ṣẹ́kù bí òjò jà nínú oṣù kejìlá ọdún yìí. Bákan náà, abẹ̀ṣẹ́kù bí òjò Deontay Wilder ní ọ̀rọ̀ ìjà rẹ̀ pẹ̀lú Andy Ruiz ló ti fi ìdí rẹmi látàrí àwọn ọ̀rọ̀ owó kan. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná ni wọ́n ti dìbò yàn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ti oṣù kẹsàn-án lẹ́yìn tí ó rí ìbò ìdá 40 gbà láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ọlá Àìná, ẹni ọdún 26, ló ti kópa tó ṣe iṣẹ́ pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest láti gbà tó ti dẹ́sẹ̀ wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Torino lórílẹ̀-èdè Italy lásìkò káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Ẹni tó kópa níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 1-0 lórí pápá ìṣeré Stamford Bridge. Ọlá Àìná ló ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest nígbà márùn-ún níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL èyí tó ń lọ lọ́wọ́, àti pé Ọlá Àìná ló jẹ́ agbábọ́ọ̀lù tó lè gbá Òsì àti ọwọ́ ọ̀tún lẹ́yìn lórí pápá. Bí ẹ kò bá gbàgbé wípé Ọlá Àìná ló ti jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bákan náà, Awoniyi, agbábọ́ọ̀lù Awoniyi ló ti gba àmì ẹ̀yẹ tí Ọlá Àìná gbà nínú oṣù kẹjọ. Agbábọ́ọ̀lù àná àti akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Frank Lampard, ló ti ń ṣe ìpalẹ̀mọ́ láti padà sínú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí bí ẹ̀kọ́ ti ṣe ṣe ojú mímu pé òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ní orílẹ̀-èdè Scotland. Ṣáájú ni olùdásílẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace, Simon Jordan, ló ti fi ọ̀rọ̀ àròkò ìkìlọ̀ ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Rangers pé kí wọ́n má fún Lampard ní iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lórílẹ̀‐èdè Scotland. Ó nítorí Frank Lampard ni kò tí ì ṣetán fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ní ìpele tó ga. Ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ni wọ́n ti ń wá akọ́nimọ̀ọ́gbá fún ọjọ́ pípẹ́ lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwèlé fún akọ́nimọ̀ọ́gbá wọn àná látàrí bó ṣe ń fi ìdí rẹmi níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti gbá sẹ́yìn. Bákan náà, Lampard ló yẹ kí ó gba iṣẹ́ náà nínú ọdún 2020, nínú ọdún 2018, ṣùgbọ́n wọ́n padà gbé iṣẹ́ náà fún agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Steven Gerrard. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti bá ìjákulẹ̀ ńlá pàdé látàrí bí wọ́n ṣe fi òfin de agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn wọn Nacho Fernandez láti ṣe má kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ibi tí adarí ayò ti fún agbábọ́ọ̀lù náà ní káàdì pupa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Girona lópin ọ̀sẹ̀ tó kọjá, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0. Agbábọ́ọ̀lù Nacho, ọmọ orílẹ̀-èdè Spain, ló ti wá bọ́ sí orí ẹ̀rọ ayélujára láti kábàámọ̀ ohun tó ṣe sí agbábọ́ọ̀lù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Porto, èyí tí wọ́n fi gbé agbábọ́ọ̀lù náà kúrò lórí pápá láì parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí ìfarapa náà. Bákan náà ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, àti ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, Florentino Perez, ló ti fi ọ̀rọ̀ tútù ránṣẹ́ sí agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn pé kí Ọlọ́run bá wọn bu òróró ìtura sójú ọgbẹ́ náà kó lè tètè padà sórí pápá. Látàrí ìgbésẹ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ yìí tí agbábọ́ọ̀lù ikọ̀ Real Madrid, ìyẹn Nacho, ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna àti Sevilla, tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára El Clasico kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́jọ́ 28 oṣù kẹwàá ọdún yìí nínú ìdíje líìgì La Liga lórílẹ̀‐èdè Spain. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Bukayo Saka, ló ti ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lens lálẹ́ àná níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kejì tí wọ́n gbá níbi ìdíje UEFA Champions League. Ìfarapa yìí ni kò jẹ́ kí agbábọ́ọ̀lù náà parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Lens ti fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 2-1. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta, ló ti wá sọ̀rọ̀ sókè lórí ìṣẹ̀lẹ̀ ìfarapa sí Bukayo Saka pé àwọn sì ń retí àwọn èsì àyẹ̀wò ìfarapa náà láti mọ ọjọ́ tí agbábọ́ọ̀lù náà yóò máa lò lórí ìjókòó. Bákan náà ló ní ìfarapa náà kò dára rárá lásìkò yìí àti pé ó ti kọ àwọn lóminú níbàámu ìfẹsẹ̀wọnsẹ̀ iwájú àwọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lópin ọ̀sẹ̀ yìí. Arteta ní ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni òun gbé látàrí bí òun ṣe tètè yọ agbábọ́ọ̀lù náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bukayo Saka, ọmọ orílẹ̀-èdè England, ló ti fi ìtàn balẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Arsenal níbàámu bó ṣe ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 97 lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù náà níbi ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Bákan náà ló ti bẹ̀rẹ̀ dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nínú sáà tuntun tó ti gbìnàyà pẹ̀lú góòlù márùn-ún tó ti gbá wọlé níbi àwọn ìdíje tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ́yín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o.